Wèrè pọ̀nù wa Nàìjíríà ti ń si èrè àti ń sinwi àgbádùn. Ẹ bá wa invite Ibrahim Traoré, president Burkina Faso, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kó kàn wá rule wa fún bí ọdún 2. Lẹ́sọ pé torí pé èèyàn ò ṣe Ìsìláàmù, ẹ ṣèdè mọ́ wọn, ẹ mú wọn lẹ́rú. Ọ̀tọ̀ làwọn tí ń tọwọ́ bọ Bíbélì, tí wọ́n ń turn orí Bíbélì upside down. Àwọn Kìrìsìtẹ́nì mọ̀ ní sùúrù tó, ẹ mọ̀jà tanra wa. Ọ̀tọ̀ làwọn tó tọwọ́ bọ oníṣẹ̀ṣe, wọ́n mọ̀mọ̀ ní sùúrù tó, torí mo rí òpònú wèrè Kánò yẹn, àbí Sókótó ló wà, tó sọ pé ànábì jẹ gbèsè kú, tí ń pariwo pé ẹ káwọn Muslim lawyer kan dìde kan wá gbèjà Ìsìlámù. Sórí number one, jẹ́ kọ́kọ́ clear ẹ̀bẹ̀ yẹn. Gbogbo wọn tó o bá rorí, kẹ́ ẹ sọ ká pera wa, ká kọ́kọ́ bára wa jà wípé àwọn wo ló ń bú Kìrìsìtẹ́nì, ló ń bú Mùsùlùmí, ló ń bú oníṣẹ̀ṣe, ló ń tọwọ́ bọ Bíbélì, ló ń tọwọ́ bọ ọ̀rọ̀ oníṣẹ̀ṣe, káwọn náà tó wá fight back. Àáfàá kan ni mo rí tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n gbé sórí social media. Àáfàá yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí. Mo ríru wọn tí wọ́n pọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tí wọ́n jáde tí wọ́n ń ṣe. Ẹgbọ́n tá àáfàá yẹn sọ, àáfàá yẹn kà á, ó ní ẹ bá wọn jà. Definitely, àwa Mùsùlùmí, ká bá àwọn Kìrìsìtẹ́nì, ká bá àwọn oníṣẹ̀ṣe jà, nítorí pé wọn kì í ṣe Mùsùlùmí. Ó ní ká mú wọn lẹ́rú, ó ní ká tilẹ̀kùn mọ́ wọn, ó ní ká séde mọ́ wọn. Ó ní lórí ọ̀rọ̀ olóòlù àbí à ń séde orò wà kéèyàn má jáde yẹn, ó láwa Mùsùlùmí ló yẹ ká séde mọ́ gbogbo wọn. Ó ló yẹ ká fìdí wọn gúnlẹ̀ gbogbo bíkíbi tá a bá ti bá wọn. Ó ní gbogbo àwọn kèfèrí tí ó bá ti ń ṣe Mùsùlùmí, tí ó bá ti ń ṣe bẹ́ẹ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè, mi ò lẹ́ẹ̀rí wí ẹ àfa bẹ́ẹ̀, ó dàgbà àfa yẹn gan súnké, ó dàgbà ní ké lẹ́yìn torí wọn ò balance báyìí. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mo dẹ́ṣẹ̀ ń bẹ̀ yẹn. Ọlọ́run ní tẹ́ ẹ ṣe ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ sí yín o. Mo sábà láìka tí máa sọ kí n máa fi bọ́ ara. Wèrè ní wèrè, òpònú ní yín náà. Nítorí ẹ rí sọ bẹ́ẹ̀ ṣe rí sọ bọ̀ èyí tí mo fẹ́ béèrè, ṣé ní Nàìjíríà lẹ ti fẹ́ ṣe accepted? Ẹ lè ṣe ní Kánò, ẹ lè ṣe nílẹ̀ Haúsá, ṣé nílẹ̀ Yorùbá ń bí lẹ ti fẹ́ ṣe é? Lẹ́ sọ pé torí pé èèyàn ò ṣe Ìsìláàmù, ẹ ṣèdè mọ́ wọn, ẹ mú wọn lẹ́rú, àbí ẹ dá wọn gúnlẹ̀, ẹ fìyà tí wọ́n jẹ wọn, ẹ tilẹ̀kùn mọ́ wọn. Irú jọ́tọ́ bá láwọn fẹ́ ṣe orò, ṣó ti yé nísìn, ẹ̀yin lẹ́ẹ̀ fi orò títí Ìsìláàmù kó wọn mọ́lé. Ṣé ẹ ní ọpọlọ? Àtìgbà tẹ́ ẹ ti dé láti nǹkan bíi 1990 tẹ́ ẹ ti dé, tẹ́ ẹ ti wọ àárín wa, ìsinmi dà? Ọ̀tọ̀ làwọn tí ń tọwọ́ bọ Bíbélì, tí wọ́n ń turn orí Bíbélì upside down. Àwọn Kìrìsìtẹ́nì mọ̀ ní sùúrù tó, ẹ mọ̀jà tanra wa. Ọ̀tọ̀ làwọn tó tọwọ́ bọ oníṣẹ̀ṣe, wọ́n mọ̀mọ̀ ní sùúrù tó, torí mo rí òpònú wèrè Kánò yẹn, àbí Sókótó ló wà, tó sọ pé ànábì jẹ gbèsè kú, tí ń pariwo pé ẹ káwọn Muslim lawyer kan dìde kan wá gbèjà Ìsìlámù. Sórí number one, jẹ́ kọ́kọ́ clear ẹ̀bẹ̀ yẹn. Gbogbo wọn tó o bá rorí, kẹ́ ẹ sọ ká pera wa, ká kọ́kọ́ bára wa jà wípé àwọn wo ló ń bú Kìrìsìtẹ́nì, ló ń bú Mùsùlùmí, ló ń bú oníṣẹ̀ṣe, ló ń tọwọ́ bọ Bíbélì, ló ń tọwọ́ bọ ọ̀rọ̀ oníṣẹ̀ṣe, káwọn náà tó wá fight back. Intalukurani ń pariwo nìyẹn o, pé ká má bu Ọlọ́run wọn o, ẹ má bu wọn, ẹ má tójú bọ́lé wọn o. Ẹ ti tójú bọ̀ nísìn, ṣe rí pé wọ́n lé báyìí nísìn. Ọlọ́run wá bá wa ṣe nísìn. Ìbínú títí wọn, àwọn ọmọ tí wọn nìkan ṣe nínú àwọn ọmọ wa, tó jẹ́ pé tipá la fi mú wọn kírun, tipá la fi mú wọn gbàwẹ̀, tipá la fi mú wọn borí, wọ́n ti bínú fi excuse títì yẹn, wọ́n ti rọ́ tẹ̀lé wọn lọ. Á kú oríire, gbogbo wa lágbẹ̀san. Ṣe ti gbọ́? Inú mi dẹ̀ tún wá dùn fẹ́yìn alákatakítí yìí kan náà. Ẹ̀yin lẹ train Malik Musa abẹ́ jàbátà, àbí kí lórúkọ, àbí kí náà pé lólóhùn wà. Ìgbà tẹ train Malik Musa dáadáa tó wá gbóná, tó jẹ́ pé Malik Musa náà ń sọ ó níbi tó ti train òun nìyẹn, tọmọ yẹn dẹ̀ dá láhán dáadáa. Ẹ ó wá bọ́mọ yín lọ́wọ́ tán, ó wá lọ ń lo oró tẹ́ ẹ kọ́ yín, wá fi ń fèsì Islam. Ẹ kú oríire, ẹ̀yin alákatakítí o. Àtẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà míì náà táwọn náà ti doníṣẹ̀ṣe, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣùgbọ́n àfáà tí ń ṣe wáàsí, ẹ̀yin oníwàásí kólékólé yìí, ṣé lẹ̀ Yorùbá, ilẹ̀ adúláwọ̀, àwọn ọmọlẹ̀ Yorùbá ó sì lajú lẹ̀kẹ́ sí àwọn ọmọlé? Ǹjẹ́ ẹ rántí pé òkè most of àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, èmi ò support anybody ò bọ̀ tún bẹ́ẹ̀ kẹ́ ẹ rántí pé nǹkan lẹ̀ bàbá wọn ni o. Ọdún àfikún àtàṣejù wà ń bẹ̀, but remember, ntẹ́ ẹ bá ṣe nílẹ̀ Kánò, ẹ lè ṣe nílẹ̀ Yorùbá o. Ntẹ́ ẹ bá ṣe nílẹ̀ Haúsá, ẹ lè ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wá nìkan ṣe wọn mọ́lé. Ẹ dákun torí tọlọ́hun, bàbá wa President Ahmed Bọ́lá Tinubu, tẹ́ ẹ bá fẹ́ rule wa 400 years, Ẹ máa ṣe lọ, Ọlọ́run lọ́yàn yín síbẹ̀. Tẹ́ bá fẹ́ rule wa fún 1 million years, Ọlọ́run ó bùn yín lẹ́mìí gúngùn kẹ́ fi rule wa. Àmọ́ ẹ kàn ṣe nǹkan kan fọ́mọ Àkànbí àtàwọn tó bá nífẹ̀ẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa invite Ibrahim Traoré, president Burkina Faso, kó kàn wá rule wa fún bí ọdún 2 lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Mi ní kó wá gbàjọba, kẹ́ ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́. Kó kàn jẹ́ president lé Nàìjíríà lórí, kó wá rule wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wo ohun tí ń dá lára. Mo rí àfáà kan nínú àwọn mùsùlùmí, irùngbọ̀n rẹ̀ báyìí gùn, ó tóbi mẹ́fà àti tìtẹ̀mí báyìí. Ó ru òkúta sẹ́yìn nígbà tí wọ́n jẹ́ kára àdúgbò sí mi, tí wọ́n jẹ́ kára àdú ní ìfọkànbalẹ̀. Kí ló dé tẹ̀ ṣe jẹ́ ká pawọ́pọ̀? Ẹ já invite Traoré, kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu káwọn lọ sọ́hùn Burkina Faso yẹn, kákan máa tẹ̀ lófin Traoré, wọn ní yí padà. Ẹ wá jẹ́ kí Traoré náà wá kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa orí ọ̀rọ̀ ẹ̀sìn bí báyìí. Ẹ̀gbọ́n tí Traoré sọ ni. Traoré ní tó o bá jẹ́ ẹlẹ́sìn gidi, tó o jẹ́ ẹlẹ́sìn eléríire, tí èsì ẹlẹ́sìn eré ibú, ó ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gbogbo ẹlẹ́sìn tó kù. Ní tí Traoré sọ lẹ́nu nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Traoré wá kọ́ wa lẹ́kọ̀ọ́. Wèrè pọ̀nù wa Nàìjíríà, ti ń si èrè, àti ń sinwi àgbádùn àgbádùn. Ẹ̀yin náà gbọ́n tá a fà yí kà nísìn. Tó bá tiẹ̀ wá jẹ́ pálukùránì bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ ní tòótọ́, ṣé ayé ìgbà yẹn o kò ní tó ṣẹlẹ̀ ńgbà yẹn, nǹkan ìgbà yẹn lẹ́fẹ̀ẹ́ fi wé tì sìn? Ṣé ẹni tó kàn dùn mí tẹ̀yìn oníṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì tẹ̀ ń ṣe, àtẹ̀yìn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe tẹ̀ ń ṣe ni pé ìka tó ṣẹ̀ ẹ̀ gé, kó ń ṣòun nìkan lẹ̀ ń gé, ẹ̀ ń kó gbogbo ẹ̀ papọ̀ ni. Ẹlòmíì ọba débi pé yóò máa jẹ ìyà, yóò máa rí ìyà yẹ. Ẹ wo ohun tí ẹ̀yin náà ń ṣe nísìn, gbogbo ẹ̀ tí ẹ̀ ro tàwọn ọmọ àtàrọ ọmọdọ́mọ ronú pé bóyá wọ́n ṣépè fún wa ni àbí wọ́n ṣàdúà fún wa. Kò dẹ́ ń ṣe gbogbo àwa tá a wà ní century yìí lápadà gba àdúà lẹ́nu àwọn ọmọ wa nígbà tán bá rántí tá a ṣe lẹ̀ kó máa jáwọ́ náà nu jẹ ọmọ àkànbí tuyín náà ni o. I love you all.